Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mi fẹ́ kétò ìpẹ́ rárá. Ah, tá bá sọ pé ká ní ìdáríjì, pé kí obìnrin dáríjì ọkùnrin, àwọn ẹ̀ṣẹ̀ kan wà, ìjó easy láti dáríjì. Ìjó easy fún èmi láti gbàgbé gbogbo nǹkan tó ju tèmi rí láti dáríjì. Ìjó easy fún wo láti gbàgbé. Pàápàá ìjó easy fún obìnrin tó rin ìrìn àjò ayé ẹ̀ nírìn wípé ọkọ kan àtòun nìkan. Bóyá nígbà táwọn èèyàn ń gbóyún tí ò bá wọn gbóyún, nígbà táwọn èèyàn ń ṣe oríṣiríṣi tí ò bá wọn ṣe, tó farabalẹ̀, tó gbẹ̀kọ́, tó sìn lọ́lé ọkọ, tó ṣe tó jẹ́ age tó yẹ kó lọ́lé ọkọ kó tó lọ́lé ọkọ, tí ó dẹ̀ mọ̀ wípé gbogbo ayé òun ló ń gbé sínú marriage yẹn, ṣùgbọ́n tí ọkùnrin ò fi lọ́kàn balẹ̀ láti jókòó sílé ọkọ. Kí irú obìnrin yẹn wá find ara ẹ̀ níta, bóyá wá di ẹni tó di side chick àbí ó di ẹni tó ṣẹ̀ṣẹ̀ wá ń wá relationship. Ìjẹ́ rò pé irú obìnrin náà ó lè forgive irú ọkùnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láéláé? Ìjẹ́ tí n bá bára mi nírú situation yẹn, ìjó easy láti forgive? Ìjẹ́ tó bá bára ẹ nínú situation yẹn, ìjó easy láti forgive? Obìnrin tó mọ̀ pé gbogbo nǹkan ayé òun ló ń fi gbọ́ tọkọ, ṣùgbọ́n tọkọ ò fi lọ́kàn balẹ̀, tí ò dẹ̀ mọ ohun tóun ṣe, ìjó easy láti forgive? Ọkùnrin, obìnrin tó yẹ pé wọ́n ti kàn láràn gidi, ìjó easy láti forgive? Àìmá easy láti forgive yẹn ló máa ń fà wípé ìyà ọjọ́ alẹ́ ó máa ń wà fún ọkùnrin. Gbogbo èmi náà máa ń sọ forgive, forgive, forgive. Ìjẹ́ mi lè forgive? Ìjẹ́ wọ́n lè forgive? Tá bá forgive, ìjà lè gbàgbé? Ìjẹ́ lẹ́ẹ̀kankan, ìjẹ́ kò ní máa strike wa pé ìjà lè gbàgbé? Ìjẹ́ kò dangerous láti jókòó pẹ̀lú ọkùnrin yẹn tó bá ní lè forgive? Kò sí ẹnì kankan tó lè force obìnrin kan láti forgive ọkùnrin. Ọkùnrin ló easy fún láti forgive, wọn ò care because àwọn náà mọ̀ pé àwọn ń ṣe oríṣiríṣi so níta. So tó bá ká obìnrin wọn àbóbìnrin wọn ṣe bá forgive, inú kọ́ lọ mọtí àbí kọ́ lọ dóbò kọ́ fẹ́ bí obìnrin tí ò lè ṣerú ẹ̀ ńkọ́. Òun ló fi dàbí pé ó wà lára nǹkan tí inú obìnrin fi le tí wọn kì í fi forgive. Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ tó o bá ní lè forgive. Kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ tí inú ẹ̀ tó bá gbà láti má forget. Àmọ́ ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, ọkùnrin tó bá mọ̀ pé ò lè forgive, kí ló ń jókòó sínú ilé ẹ̀ láti bẹ ẹ tọ́ ọmọ dórí tán? Táwa bẹ ẹ tọ́ ọmọ dórí tán, táwa di ọjọ́ alẹ́, àwa ló fẹ́ gbẹ̀san lára ẹ̀. Tẹ́ obìnrin ò bá lè forgive gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá, obìnrin tí ò bá ti lè forgive, tó mọ̀ pé totally ò lè gbàgbé, má wulẹ̀ dúró síbẹ̀ kọkùnrin bẹ́ẹ̀ tọmọ. Má wulẹ̀ dúró síbẹ̀ kọkùnrin kó fi ọkùnrin lọ́kàn balẹ̀ kó wá di ọjọ́ alẹ́ nígbà tí wọ́n ti tégbé ti regbé, tégbé ti regbé, tó ti bẹ́ẹ̀ tọmọ dórí, kó wá ló fẹ́ gbẹ̀san nígbà yẹn. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má sọ ọmọ wa di ìdàkudà. Ọlọ́run jẹ́ ká jèrè ọmọ. Tí obìnrin ò bá lè forgive, tó bá ti mọ̀ pé ò lè forgive, tó bá ti mọ̀ pé ọkùnrin ṣẹ̀ ẹ́, ò lè dáríjì, tó bá ti mọ̀ wípé olórí burúkú lọkùnrin tó bá dúró, má dúró sọ́dọ̀ ẹ̀ débi pé ẹjọ́ máa tọ́ ọmọ tán, á wá dìgbà tó yẹ kẹjọ jẹun ọmọ, wà wá ní o fẹ́ gba ẹ̀san. Tó o bá ṣe, ṣó mọ̀ pé ìwọ náà bímọ? Tó bá jẹ́ ọmọ obìnrin ní ẹ, ṣó mọ̀ pé o bímọ ọkùnrin, o bímọ obìnrin? Kò sí nǹkan téèyàn ṣe tí ò lérí àbí tí ò lẹ́san. Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ tó o bá lè forgive. Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ tó o bá lè forget gbogbo nǹkan tọkùnrin ṣe fún ẹ. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ tó o bá tó tí ìnira yẹn bá pọ̀ tó bẹ́ẹ̀ tó o lè jáde, tí ọkùnrin jẹjọ tọmọ dórí, kó wá nígbà yẹn ló fẹ́ gba ẹ̀san. Ọlọ́run jẹ́ kó jèrè ọmọ yẹn. Tó bá wá jèrè ọmọ yẹn, Ọlọ́run jẹ́ kọ́mọ yẹn jèrè ara ẹ̀. Àwọn nǹkan kéékèèké tá a kì í kàkún la máa fi ń fa wàhálà sọ́rùn àwọn ọmọ wa. Tó bá ti mọ̀ pé ọkàn ẹ ò lè gbàgbé nǹkan tọkùnrin ṣe fún ẹ, fílẹ̀, jẹ́ kí ọkùnrin yẹn kó tú èrò ara ẹ̀ pa. Ìdà kó fẹ́ yàwó mi, ìdà pé bóyá kó tètè mọ nǹkan tó máa tó bá ti lọ, á lè tètè mọ bó ṣe máa tú ẹrù ara ẹ̀ gbé. Tó bá lọ gan, á lè jẹ́ kó yíwà padà. Imagine irú ọkùnrin tẹ̀mí bá filẹ̀ ń sìn, obìnrin torí ẹ̀ bá pé, torí ẹ̀ bá pé, kó tó fẹ́rù ọkùnrin bẹ́ẹ̀, ó yẹ kó túrò lẹ́ẹ̀mejì pé kó lọ wádìí pé kí ló ṣẹlẹ̀, kó wo àwọn èèyàn tó máa béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀. Mi ò dá o, mi sọ pé mi ni mo dá tán o, but obìnrin, àwọn obìnrin kan wà tó bá fi ọkùnrin lẹ̀, kí ọkùnrin obìnrin mi tó lè step in sínú ayé wọn, Ó yẹ kí irú obìnrin yẹn lọ ṣe underground investigation, underground kini findings láti mọ̀ wípé kí ló lè ṣẹlẹ̀ tí irú obìnrin yìí máa fi walk away. Bẹ̀rù torí pé desperation tó wà nínú ọ̀pọ̀ obìnrin, wọn á ní, ah, wọ́n ti lọ́kùnrin, ó ga, ó sì gbọ́lẹ̀, wọ́n tẹ́ bẹ́fọ̀ lábàtà, wọn á kórí sí i. O ò ní rò pé tó bá da, ṣé ìyàwó tó filẹ̀ ṣá filẹ̀. So fẹ̀kọ̀tẹ́lẹ̀ tó bá kúrò ńbẹ̀, ó lè má rí mú mọ́. Wáì tó ṣe máa jókòó? Ẹni obìnrin tó bá jókòó, tó bá ti mọ̀ pé ò lè forgive ọkùnrin, mi ò force obìnrin kan láti forgive, kúrò lọ́dọ̀ ẹ̀. Má tí ẹ bá kúrò lọ́dọ̀ ẹ̀ tó bá yín tọ́mọ, ẹ di ọ̀bàyéjẹ́, ẹ di olè, ẹ di alọ́nilọ́wọ́ gbà, ẹ di alọ́kólóhùn kígbe. Tó bá ti mọ̀ pé ìbànújẹ́ yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi pé o ò lè forgive, tágbà bá ti ń dé kò lè gbà lọ́wọ́ ẹ, then kúrò lọ́dọ̀ ẹ̀, kóbìnrin ọkùnrin yẹn tètè tèrò ara ẹ̀ pa. Má dúró sọ́dọ̀ ẹ̀ débi wípé a wá fẹ́ fi abẹ́ tọmọ tán, wà wá níwọ̀ nìkan ló máa jèrè ọmọ. Tó bá dá jèrè ọmọ yẹn, ó máa dákú ni. Ọmọ tíwà àtọkùnrin bá ti jọ tọ́ lórí, tó jókòó sínú ọlé ọkùnrin yẹn, tó lè lọ, ìmí àbí kìíní, àbí kejì, àbí kẹta, alọ́kùnrin yẹn ò dáa, àbí kọrin á ní ẹ nǹkan tó fojú mi rí kìíní kan. Tó bá di pé àwọn ọmọ dàgbà, wọn wọ yunifásitì, wọn jáde, ẹ wá máa sọ wípé ẹ fẹ́ gbẹ̀san, kò dáa. Ẹ̀san tẹ fẹ́ gbà, Ọlọ́run má jẹ́ kẹ́ gbà á lórí àwọn ọmọ yín. Tí o bá ti lè, obìnrin tó bá ti lè jókòó tọ́ gbogbo àwọn ọmọ ẹ̀ dórí, tí wọn kì í ṣe kan, tí wọn ń ṣe méjì, tí wọn ń ṣe mẹ́ta nílé ọkùnrin kan, kò sí nǹkan tó fẹ́ fi sọ fún mi pé ọkùnrin yẹn ò dáa. Torí pé tó ara bá rí lì ní ẹ, tí wọ́n sín ìgbálẹ̀ sí ẹ nínú fùrọ̀, wàá kúrò nínú ilé ọkùnrin yẹn. Màá parí ọ̀rọ̀ mi tó bá di láàárọ̀ ọ̀la. Sabarikolo.com, ẹ lọ register bẹ̀. Mi ìfẹ́ kó gùn jù. Ẹ káàárọ̀.